Wunmi, Wunmi the transformer, Wunmi the transformer. Wunmi has destroyed everywhere, scattered everything from palace down to the Aloba's family. Everything is upside down. Everything is upside down. I'm sure most of you will ask yourself this question. Why did Oba Elegushi allow this to drag this long? Like, is Wunmi the one working behind the scene to make sure that a whole palace turns upside down? Or is it the king that was reckless? What exactly is this? What you're about to hear will blow your mind. It will shock you. In fact, Wunmi's sister, Karimot, exposed a lot. You see, Wunmi's sister is pained. She's really pained. What she wanted was to repair, amend that broken edge, crack in their family. But Wunmi's mother does not like peace. She doesn't like things moving in the right direction. She got into the Nigerian police, felt good because she was able to manifest that that was inside of her. In fact, what you're about to hear will blow your mind. Karimot and her auntie, Tanwa, as she is called. Well, everything is now out in the public. Plus what is happening in the palace. Plus how it all started. Everything is out in the public. Everything is out in the public. I knew that Karimot was going to expose. I knew that Karimot was going to leak. I knew that Karimot was the link that will expose everything. Do you know that at a certain time, Wunmi and her mom hid a lot from Karimot because they know that she will say, "No, this is not right. This is not how it is supposed to be. This is not how we are supposed to behave. This is not the way of life. We are not supposed to act this way. We should not do this." They know that she's that type of person. That is why her mom does not like her, but prefers Wunmi, because Wunmi is an embodiment. Wunmi is like a continuation of the kind of person that she is. Like and share this video, tap on the subscribe button, turn on the notification bell to encourage this channel to do more. Kindly tap on the thanks button. Let us get right into this one.
Lórúkọ Jésù Kristi Nazareti, mo pa láṣẹ ni. Ìtorí tàṣẹ tàṣẹ lọ́jọ́ fi ń yọ, tàṣẹ tàṣẹ lòun fi ń hàn. Gbogbo ojú tó wá ń wò mí lákàkiri àgbáyé, àtẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún mi, àtẹ̀yin tẹ́ ń fẹ́ justice ní tòótọ́, gbogbo yín pátápátá, àti gbogbo àwọn tó ń wá justice, àti gbogbo àwọn fighters, àwọn warriors tó ń fight fún cause, tó ń fi ẹ̀mí wọn lélẹ̀ láti jà fún justice, lórúkọ Jésù, ẹ ní fọmọ ṣe, ẹ ní fọkọ ṣe, ẹ ní fìyàwó ṣe, ẹ ní fẹbí yín ṣe. Ogun tí Wùmí wá ń sáré kiri, tó ń sáré gbogbo àwọn tó wá justice kiri, lórúkọ Jésù, gbogbo ogun tí Wùmí, gbogbo ìkà ogun tí Wùmí ń ṣe kiri láti lè fi jẹ́ kí ọ̀tá wa táwọn wá justice ká kábàámọ̀, lórúkọ Jésù, mo pa láṣẹ pẹ̀lú ọwọ́ agbára Olúwa, kó padà lọ bá gbogbo wọn. Ìmọ̀ oríta mẹ́ta kì í jọ, ìmọ̀ wọn ò ní jọ. Bí wọn ṣe dẹ̀ túká, ó ti túká tán. Bíbélì jẹ́ kó yé mi pé àyà yóò pa àlejò, wọ́n fi ìbẹ̀rù bójó jáde kúrò ní kọ̀lọ̀fín wọn. Ìmọ̀ oríta mẹ́ta kì í jọ, ìmọ̀ wọn ò ní jọ, àyàfi tó bá yẹ pé wà lórí òótọ́. Ṣùgbọ́n tó bá sí lórí òótọ́, ìmọ̀ wọn ò ní jọ. Ọ̀run á tú wọn ká níbi tó ti ń dáná irọ́. Ọ̀run á tú wọn ká níbi tó ti ń dáná irọ́. Ọ̀run á tú wọn ká níbi tó ti ń dáná irọ́, lórúkọ Jésù. Ogun afiniṣẹ̀sín, wọ́n fi wọ́n ṣẹ̀sín, wọ́n ṣẹ̀sín lágbàáyé, wọ́n ṣẹ̀sín ní gbogbo àgbáyé, lórúkọ Jésù. Ò ní nísinmi, ọkàn wọn ò ní balẹ̀. Òtítọ́ òdodo tí gbogbo wa ń clamor fún, lórúkọ Jésù, a máa rí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin Muslim, bisimilayi ramoni rọyìn.
Alihamdulilayi Rabbi Alami. Ara mọ́ nìrọ̀yìn. Mọ́ ní kí omidin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Démínì mọ́dún alájọ́mìnà. Àmín. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ṣé gbogbo yín rántí pé ìgbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ṣe rántí? Kàrímọ́ update ń gbà yẹn pé òun ṣe oore fún wọn, wọ́n fi bí sunshine. Rántí Kàrímọ́ update ń jọ́nà fún wọn? Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi confirm. First update kò kọ́kọ́ ṣe fún Wùnmí àti ìyá ẹ̀ nìyẹn, tó fi sọ pé ìyá wọn ó já wọn sílẹ̀, kò tọ́jú àwọn. Ṣe rántí? Now, ìyá Wùnmí wà ní USA lọ́wọ́lọ́wọ́, ó wà lọ́dọ̀ Táwa. Máa sọ bí Táwa yẹn ṣe jẹ́ fún yín. Ṣe rí Táwa yẹn? Táwa yẹn àti bàbá Kàrímọ́, ìyá kan náà ló bí wọn. Ṣe ti get ẹ̀? Táwa, ibi tí ìyá Mohbad wà lọ́wọ́lọ́wọ́ sìn, àti bàbá Kàrímọ́, ìyá kan náà ló bí wọn. Ṣé ń gbọ́? Now, ẹ jẹ́ kí n máa sọ lọ. Kàrímọ́ máa ń gbé ní Manchester, New Hampshire tẹ́lẹ̀ ní Amẹ́ríkà. Ẹ̀yà Amẹ́ríkà, ṣe mọ ibi tó ń jẹ́ bẹ̀ yẹn? Kàrímọ́ ń gbé ní Manchester, New Hampshire tẹ́lẹ̀, but ìtorí ìjà Mohbad yìí, Kàrímọ́ move lọ sí Rhode Island. Ìtorí gbogbo wàhálà Mohbad, ó ti move lọ sí Rhode Island. Ṣé ń gbọ́ mi? Ṣe rí ìyá Kàrímọ́, which is ìyá Wùnmí, in her early life, she was married into the Ogunbayo's family. Inú ilé Ògúnbáyọ̀ ni ìyá Kàrímọ́ fẹ́ ọkọ sí. Ṣé ń gbọ́ mi? She gave birth to Karimo in that family. Òun and she and her mother-in-law are cats and dog. Ìyá Wùnmí àti in-law àwọn Kàrímọ́, cat and dog ni wọ́n. They eventually pursued her out of the family. Ó wá fi Kàrímọ́ sílẹ̀. Ṣé rántí pé Kàrímọ́ sọ pé ó fi òun sílẹ̀, kò wẹ̀yìn wò? Ṣé rántí? Ẹ jẹ́ kí n máa kà lọ. Karimo was raised by the Ogunbayos. Ẹ máa pinpoint o, because mo yìí mọ́rọ̀ bọ̀ padà lẹ́yìn o. Karimo was raised by the Ogunbayos. Ṣé ń gbọ́ mi? She was raised by her maternal grandmother in Abeokuta. Nígbà tí ìyá yẹn já sílẹ̀, ìyẹn ìyá Wùnmí, ìgbà tó já Kàrímọ́ sílẹ̀ ní kékeré, ṣe rí pé ìwà òun àti ìyá Mohbad jọra. Wọ́n ní fi ẹbí ẹ̀wọ̀n mi kí n sọrí ìdílé tó ti jáde, fi ìyàwó ẹ̀wọ̀n mi kí n sọrí ìdílé tó ti jáde, fi ọkọ ẹ̀wọ̀n mi kí n sọrí ìdílé tó ti jáde. Ẹ̀rí pọ́rọ̀ òun àti ìyá Mohbad correspond. Ìtorí wà tí ìyá Mohbad náà wù ní tó já àwọn ọmọ sílẹ̀, tó tẹ̀lé oko babaláwo lọ. Karimo was raised by the Ogunbayos family. She was raised by her maternal grandmother in Abeokuta. Her mother left her and never looked back. Eventually, Karimo came to America via visa lottery between 2023 and 2024. Sorry, 2013 and 2014. Ọmọ yẹn struggle ohun in American lottery. Ó wá sí America ní 2013 and 2014. Ṣé gbogbo ẹ máa confirm tí àlàyé yẹn bá ń yé yín? Ṣé gbọ́? Now, she later went to look for her mom and got connected with her. Ṣe rí pé nǹkan tọ́rọ̀ àwọn family ṣe jọra wọn nìyẹn? Ṣe rántí pé ìgbà tí Mohbad náà ń ṣe rere láyé, ó padà lọ wá ìyá Mohbad? Ibi tí ìṣòro Mohbad ti bẹ̀rẹ̀ nìyẹn. Kàrímọ́ náà, ìgbà tó dé Amẹ́ríkà, ó overlook nǹkan tí ìyá ẹ̀ ṣe fún wọn. Ó padà lọ reconnect pẹ̀lú màmá ẹ̀. She tried her best to form a bonding. Ó try láti bond pẹ̀lú wọn padà. Ṣé ń gbọ́ mi? Ó ní that was what led to Karimo's sending Wunmi to school. Ṣé rántí pé Karimo sọ pé òun lòun rán Wunmi lọ sí school? Karimo ò parọ́ o. Ó rán Wunmi lọ sí school lóòótọ́. Throughout, ẹ máa gbọ́, throughout when she was sending Wunmi to school, wọn ò dárúkọ Mohbad fún rárá. They never mentioned Mohbad to her. Wọ́n ń gbowó school, ipò ń lọ school. Wọn ò sọ pé Wùnmí ń sùn pẹ̀lú ọkùnrin. Wọn ò sọ pé ilé ọkùnrin ló wà. Ṣe rí pé lórí burúkú ni Wùnmí àti ìyá ẹ̀?
Ìyá Wùmí, Wùmí máa gé ẹ létí jẹgbẹ̀yìn ni. Èmi kò mọ̀ bóun tí ó dání. Throughout when she was sending Wunmi to school, they never mentioned Mohbad to her until like a year. Ṣé rántí pé Karimo náà sọ until like a year before Mohbad died, that is when Wunmi got pregnant. A year kí Mohbad tó kú náà ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ Mohbad létí Karimo. Ṣé ń gbọ́ mi? So when Mohbad died, ẹ máa gbọ́ o. Instead of Karimo to take her time and listen to the whole story, she came out and started defending blindly. Ẹ máa gbọ́ lọ. It was when they started bringing out the truth. That was when Karimo was starting to understand what is happening. Karimo ò sínú picture yẹn. Karimo ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọn ò jẹ́wọ́ fún Karimo. Then gbogbo ìgbà tó sọ pé Karimo ló ń sùn ọ̀dọ̀ Mohbad, Karimo ò gbà because Karimo ló ń send owó school sí Wùnmí tí Wùnmí sọ pé òun wà ní school tí ìyá Wùnmí náà dẹ̀ ń bá parọ́. Ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́ o. Their fight started, ìjà òun àti Wùnmí mo fẹ́ sọ yìí o. Their fight started when Karimo went home to Nigeria and stated as a king, Wùnmí, if it was true, Karimo sọ fún mi pé tó bá jẹ́ lóòótọ́ ọba ló ní ọmọ, wípé ṣé lóòótọ́ lọ́ba ló lọ́mọ, then is it true she was living at Naira Marley's house? And Karimo challenge mama wọn pé why Karimo challenge her mother that why will she allow a 15 years old girl to be having relationship? Ṣé ń gbọ́? Karimo was pained because she was using her money to send Wunmi to school, but she was not going to school. Instead, she went to stay in Naira Marley's house with Mohbad. The fight was very serious. Even Karimo started doubting Liam's paternity. Ìtorí ẹ̀ ni Karimo fi sọ pé àṣìgbé ọmọ ni Liam. Ṣé rántí pé Karimo sọ? Ṣé rántí pé Karimo sọ? Ẹ jẹ́ kí n tún sọ. The question Karimo is asking is that if Wunmi does not have anything to hide in Mohbad's death, she should come out and debunk all the claims and go for DNA. Ṣé ń gbọ́? All the curses that Karimo is collecting is because of Wunmi. She still came back to say Karimo cannot question her. Gbogbo question tí Karimo ń bí, ó ní Karimo lè question òun. Ẹ máa gbọ́. They should hold Wunmi and her mom very well. They will confess what they did to Mohbad. This is coming from a place of ẹni tó súnmọ́ ẹbí yẹn. Ṣé ń gbọ́ mi? They should hold Wunmi and her mom very well. They will confess what they did to Mohbad.
If Wunmi is to come into this world again and she is asked, will you repeat what you did again? I am very sure that Wunmi will say, no, no, no. I will not repeat it again. I will not do this again. Please, please, I will not do this again. Do you know why? She and her family and those that are pushing her to do what she's doing, they never saw, they never thought about it. They never knew that this was going to be this way. No, not at all. It never crossed their mind that this is going to pour down on them. They never knew. They thought it was going to be business as usual. Is that not the way Mohbad scream and shout? He's gone. What can his father do? Nothing. Let them bury him, put him under the soil, and that's it. We are going to blame his father. Let's blame Prime Boy. That's it. Let's just do it that like that. Let's cover up what. Okay, you know what? The only thing that we need to put out is this CCTV thing. But we're going to release just the footage of the nurse because the nurse must go down. After all, it was the nurse that injected Mohbad as a result of the fight that Mohbad had with Prime Boy. But Prime Boy didn't really fight Mohbad.
Mohbad was the one that hit Prime Boy. But it's like Prime Boy's body is made of iron. Oh, did she tell us that Mohbad hit the body of the car? No, she said she was not there. She said she went to call security. And when she returned, it has happened as it happened. We asked her, what did you see? She's unable to give us update on what she saw. What did you see? Did you see Mohbad pouring out red liquid from his body, according to the Nigerian police? She said, I don't know. So secretly, Wunmi claimed that, with the Nigerian police, they secretly did what they needed to do. They claimed that Wunmi is the chief witness and that every other person around him, around her, around Mohbad is not just an accessory, but prime suspect. Nigerians became angry, home and abroad, even those that are not Nigerians, they became angry like, what is really going on here? What's happening? Why are you guys trying to fool us? What nonsense is this? Do you think we are stupid? No, don't play with us. We will not accept this. We will not agree to this foolishness. Enough is enough. Nigerians got angry. They got upset and they said, no, we will not keep quiet. We will not keep quiet on this one. We are going to see the end of this. And the day Mohbad was brought out of the soil, that day, Wunmi and her family, they knew that the end has come. They just knew that the end has come. It dawned on them. It dawned on them that the end is here. Now, everyone saw what Wunmi did when Mohbad was put under the soil. She came in to throw some garbage into the soil, into the coffin of Mohbad. And Mohbad's father, that is from the same part of where Wunmi is from, said, no, this is alien to us. This is not a practice. We don't know what this is. I don't know what this is. Please, what nonsense is this? I don't understand what these people did. He said he went to the research and find out what happened. And they said this that Wunmi did is simple. Mohbad, as I have covered your nakedness, cover my nakedness. The question is this: is Wunmi naked? Why does she need herself to be covered? Let me break it down. It is simple. It's more or less like commanding the spirit and body of Mohbad. As I have covered you here, you are going to do something for me. You are not going to expose how I bind you, how I RIP you. You are not going to expose it. Cover me. Cover me as I have covered you. Do not expose me. Do not let the world know the kind of person that I am. Do not allow the world see how evil, wicked, bad I am. Do not allow the world know that I am behind the demise, your demise. Do not allow the world see. Do not allow the world know that the child that I gave to you as your son is not yours. Do not allow the world know that I wanted to force you into getting I and my son out of the country to Canada so that I can now begin to show you that I am a woman. And I'll tell you guys this for free. Once Wunmi gets out of Nigeria into Canada, that was her plan. She was going to become something else. She was going to be a woman that will begin to lord over Mohbad. In fact, it was going to be, we have a fight, we had a quarrel, and I'm no longer. That was the plan with her mom. Like, once you guys get to Canada, change the matter. Use that child to claim asylum in Canada.
Let Mohbad argue with you, maybe fight you here and there, record it and run. That was the plan. That was the assignment. That was the plan. That was the assignment. But Mohbad knew that there is another assignment that he needed to fulfill. And that assignment is to get himself out of Nigeria. He knows that that child does not belong to him, and Wunmi and her family are simply trying to play time. They are trying to play with him. He knows also and is fully prepared. But unfortunately, he was not prepared enough. He wasn't prepared enough because the people that he's dealing with, they are more. They are more than him in their wickedness. They know more than him. Of course, they do. They know more than him. They understand the assignment. They know what to do. Before Mohbad could say Jack Robinson, before Mohbad could get his act together, they already found out that Mohbad was on his way out of the country and he had already exempted Wunmi and her child from the travel plan. Well, this is where we are. Still on justice for Mohbad. You hear what our guest said. The chain of event, how it all transpired, how it all happened, how Karimo, the elder sister of Wunmi, exposed, said some, gave out information about their past and how it shaped Wunmi to become the kind of girl, lady that she became. How she had tried her best to get Wunmi out of Nigeria, come abroad to study. How she had even paid for the tuition of Wunmi. That their mom cared less. That their mom never took care of them. That she had to live with her grandmother. And luckily, she got visa. She won visa lottery to the US. And how Wunmi continued to remain in the shadow of her mom, doing exactly what her mom dictates. Recall, Mohbad's father talked about how Wunmi would transfer money when Mohbad is asleep after she had given Mohbad what to eat, and Mohbad is lost out of this world, dreaming of things unseen. She will now begin to transfer money. Who is she transferring money to? Terrible, isn't it? This is the world that we are in. This is the kind of world that we are in. A world of terrible, terrible, terrible. In fact, at times you'll be wondering why. And the worst part of it is that this woman, no, she's still what she's blabbing, saying, nobody's going to, nobody's going to, nobody's going to. The way she speaks, you will wonder, who gave you, what gave you that audacity? What gave you that audacity? What gave you that audacity? What gave you that audacity to think that you can do and undo? Justice for Mohbad. We will not stop until we get to the very end of it. We will not. We will not. We will not stop until we get to the final end of it. We will not. Not at all. We will not stop. We will keep on pressing. We will keep on and on.
Wunmi and any other person involved must be brought. They must be brought to justice. Very important. Nobody, no one at all will smile and applaud themselves in wickedness. We will not accept it. We will not accept it. No, not at all. We will not accept it. We will continue to press because we know that we can. We will continue to push because we know the strength that we have. We know what we can do. And that's why they are afraid. There was a time they tried to rubbish social media, saying that social media is this, social media is that. But now they know what social media can do. They know what social media can do. They know. They know what social media can do. They know. They know what social media can do in getting justice. They know. They know what we are ready to do. They know how far we are ready to go in getting justice for Mohbad. They know. They know. They know. And we will not keep quiet about it. We will keep on pressing. We will keep on pushing until that justice is gotten. Justice, justice, justice for Mohbad. It is important that we all stand strong. In the midst of lies, we must stand strong.